Ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Ẹ kúrọ̀lẹ́, ẹ sì kú ètò ọjọ́ ìsinmi. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ yìí nítorí pé mo mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run tún ti ń bọ̀ wá sí wa ní ìrọ̀lẹ́ yìí. Èmi á gbà wá níyànjú pé ká jókòó, ká farabalẹ̀, tá bá lè wá ìgò omi kan ká gbé sẹ́gbẹ̀ẹ́, ká tún jọjọ wo ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ ní ìrọ̀lẹ́ yìí, níbi tá ó ti máa tẹ̀síwájú nípa ìtumọ̀ ikú àti àjíǹde Jésù Kristi lórí igi àgbélébú. Ẹ má gbàgbé, ní ìgbà tá a bẹ̀rẹ̀ ètò Àwárí nínú oṣù yìí, ní Sunday kìíní tí a bẹ̀rẹ̀ nípa ikú àti àjíǹde Jésù Kristi, a jẹ́ kó yé wa ìtumọ̀ ikú àti àjíǹde Jésù Kristi, pé ikú Jésù Kristi lórí igi àgbélébú ó wà fún gbogbo ènìyàn, kò sí fún Kristẹni nìkan tàbí fún àwọn ọmọ Ọlọ́run nìkan, ṣùgbọ́n fún gbogbo ènìyàn tó wà láyé yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, a tún lọ sí ìdí gangan tí Jésù Kristi fi kú, ìtumọ̀ ikú Jésù Kristi, torí ọ̀pọ̀lọpọ̀ ní òye, ọ̀pọ̀lọpọ̀ rò pé ikú Jésù Kristi, à ń sọ̀rọ̀ nípa arákùnrin kan tó wá sáyé tí wọ́n kàn mọ́ igi àgbélébù. Rárá, ikú Jésù Kristi jinlẹ̀ ju pé a kàn kàn mọ́ orí igi àgbélébù. A jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé ikú tí Jésù Kristi kú ní ikú tó yẹ kí ènìyàn kú nípasẹ̀ ẹ̀ṣẹ̀ Ádámù. Ìyẹn ni pé ikú túmọ̀ sí ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run títí ayérayé. Ìwà tó ṣe pé ìyapa lásán, ṣùgbọ́n ìyapa sínú òkùnkùn, sínú ìyà, sínú ìparun ayérayé. Àwọn nǹkan wọ̀nyí la bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá nípasẹ̀ ìdí tí Jésù Kristi fi kú. Inú ẹ̀ náà láti máa tẹ̀síwájú lónìí yìí pé kí ni ìdí, kí ni gbòǹgbò ìtumọ̀ ikú Jésù Kristi gangan. Ẹ̀pá àti ṣàlàyé ní ọ̀sẹ̀ tó kọjá pé ikú tó yẹ kí ènìyàn kú ní Jésù Kristi gbà kú. Lẹ́ni àtúwá tẹ̀síwájú nípa ìtumọ̀ àjíǹde Jésù Kristi. Ẹni pé kí ni nǹkan tó mú kí Jésù Kristi jíǹde? Ṣé ó jíǹde nítorí pé ó jẹ́ èèyàn, ó jẹ́ Ọlọ́run tó lè jíyàn dìde ni, àbí nǹkan kan ló jẹ́ kó jíǹde? Àti wípé kí ni ìtumọ̀ àjíǹde Jésù Kristi yìí lórí ayé wa gangan? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a ó ní abala tí a ó ti jọ yin Ọlọ́run papọ̀, tá a ó ti kọrin, ṣùgbọ́n ká tó lọ sí abala ti orin yìí, ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ, nítorí inú ẹsẹ̀ Bíbélì náà láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní. Ẹ jẹ́ bá ṣí ìwé mímọ́ wá sí ìwé Jòhánù orí 12, ẹsẹ̀ 23 títí dé 25. Ó ní, Jésù sì dá wọn lóhùn wípé, wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe pé wóró àlìkámà bá bọ́ sílẹ̀, tí ó bá sì kú, ó wà òun nìkan, ṣùgbọ́n bí ó bá kú, á sì so ọ̀pọ̀lọpọ̀ èso. Ẹni tí ó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọnù, ẹni tí ó bá sì kórìíra ẹ̀mí rẹ̀ lé ayé yìí ni yóò pa á mọ́ títí tí ó fi di ìyè àìnípẹ̀kun. Ibi tá a ṣẹ̀ káǹsì, ó dàbí nǹkan tó ń rúyàn lójú, ṣùgbọ́n nígbà tá a bá padà láti abala orin, tá a wá bẹ̀rẹ̀ sí ní yànnà náà lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ìgbà yẹn ni kíní máa yé wa dáadáa. Tí ẹsẹ̀ tá a dẹ̀ kà bá yé wa, ìdí tí Jésù fi kú tó fi jíǹde àti ìtumọ̀ rẹ̀ lórí ayé wa náà á tún yé wa pẹ̀lú. Ẹ jẹ́ ká lọ sí abala tọrin.
Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run o? Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, ẹlẹ́dàá mi? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run o? Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run o? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ẹlẹ́dàá mi. Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run mi? Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, ẹlẹ́dàá mi? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Ta ló lè gbà mí o bó ti gbà mí o, Ọlọ́run mi? Ta ló lè tọ́jú mi bó ti ń tọ́jú mi, ẹlẹ́dàá mi? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Ta ló lè pè mí o bó ti pè mí tó dúró lẹ́yìn mi? Ta ló lè pè mí o bó ti pè mí o tó ṣáájú mi? Ah, mo yìn ọ́ lógo fún ìpè tó pè mí o. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo torí ìpè tó pè mí o. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Mo yìn ọ́, mo yìn ọ́
lógo sórí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi.
Mo yìn ọ́ o,
Mo yìn ọ́ lógo sórí ìfẹ́ tó fẹ́ mi.
Ee,
Mo yìn ọ́ lógo,
ẹlẹ́dàá mi. Ta ló lè gbà mí o bó ti gbà mí o, Ọlọ́run mi? Ta ló lè mú mi kúrò lákìtàn bá ọba jẹun o? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Let's try that one now. Mo yìn ọ́, mo yìn ọ́ lógo
sórí ìfẹ́ tó fẹ́ mi.
Mo yìn ọ́ Ọlọ́run mi, Ọlọ́run mi o.
lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo Sórí ìfẹ́ tó fẹ́ mi.
Sọ̀rọ̀ sókè. Ah,
Mo yìn ọ́ lógo,
ẹlẹ́dàá mi. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ló lè fẹ́ ọ bí Jésù ti fẹ́ ọ? Ta ló lè máa tọ́jú rẹ bí Jésù ṣe ń tọ́jú rẹ? Ta ló lè gbà ọ́ bí Jésù ṣe ń gbà ọ́? Àìmọye ìgbà ló ń gbà wá tààtì ẹ̀mọ̀ pé ó ń gbà wá. Àákànsùn ni àá wá lálá. Kílẹ̀ ó sì tó mọ́, ọ̀tá wa ti ṣe oríṣiríṣi ọṣẹ́. Bẹ́ẹ̀ni ní nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá. Ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ kí èpò tí wọ́n fún sínú àlìkámà kó di ogun sí wa lọ́rùn.
Sórí ìfẹ́ tó fẹ́
Bí àwọn ogun wẹ́wẹ̀wẹ́ ti ń jáde pàápàá, bẹ́ẹ̀ ló ń ṣọ́ wọn, ló ń ṣẹ́ wọn. Ògo ni fún orúkọ Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n pè wá ní òkú lónìí. Wọ́n á ní à lágbájá èèyàn dáadáa ni, ṣùgbọ́n ilẹ̀ ń jẹ èèyàn. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n máa sọ pé ilẹ̀ ń jẹ èèyàn, ògo ni fún orúkọ rẹ̀. Máa yìn lógo, máa yìn lógo. Ìfẹ́ ló fẹ́ wà, ìfẹ́ ló fẹ́ wà. Tó bá jẹ́ pé torí ìfẹ́ yìí nìkan ká máa yìn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ee, torí ìfẹ́ tó fẹ́ mi, mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Ee, mo yìn ọ́ lógo sórí ìfẹ́ tó fẹ́ mi. Jésù, mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi.
Hallelujah, hallelujah.
Kò sẹ́ni tó lè fẹ́ wa bí Ọlọ́run ṣe fẹ́ wa. Ẹ mọ̀ pé ní àwọn àwárí tó kọjá mo ti máa ń sọ, mo ní ìfẹ́ tí Ọlọ́run ní fún ènìyàn, kódà kò tí ì yé ènìyàn ìtumọ̀ ìfẹ́ Ọlọ́run, torí lára inú ìfẹ́ yìí ló fi fà á tí Jésù Kristi fi wá, tó fi kú, tó fi jíǹde lọ́jọ́ kẹta. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ibi tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan nípasẹ̀ ìtumọ̀ ikú àti àjíǹde Jésù Kristi. A jẹ́ a kà á nínú Bíbélì lẹ́ẹ̀kan. Bíbélì sọ, ó pa òwe kan, Jésù sọ̀rọ̀, ó ní àkókò tí tó tí a fẹ́ ṣe ọmọ ènìyàn lógo. Ó wá ní pé tí a bá so, ká bá ju èso tá a bá mú wóró àlìkámà, ìyẹn ni pé èso igi kan ló ń jẹ́ bẹ́ẹ̀, pé tá a bá jù ú sórí ilẹ̀ lẹ̀, ó ní tí èso yìí tí ò bá wọ inú ilẹ̀ kó kú, ó ní á kàn dá wà bẹ́ẹ̀ náà ni. Ìyẹn ni pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí. Ó ní ṣùgbọ́n ní kété tó bá ti wọ inú ilẹ̀ tó kú, ó ní kì í ṣe pé ó máa kú nìkan, ó ní ṣùgbọ́n á wù jáde padà, á wá so èso ọ̀pọ̀lọpọ̀. Kí ni ìtumọ̀ ibi? Jésù ń fi àfiwé èso, ó fi ń wé ìgbésí ayé ara rẹ̀ nígbà tó wà láyé. Ó ní ṣe mọ̀ pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní pé àkókò náà ti tó tí a fẹ́ ṣe ọmọ Ọlọ́run lógo. Ṣùgbọ́n nǹkan tá a rí ni pé nǹkan tó tẹ̀lé ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lù, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi sí. Kí ni ìdí? Nítorí pé ó ka ara rẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé. Ìyẹn ni pé ikú tó kú, òun la fi wé nígbà tá a bá gbin èso. Àjíǹde ẹ̀ ló wá jẹ́ kí ó jẹ́ kí àwọn èso tó kù jáde. Ìyẹn ni pé tó bá yẹ pé Jésù kàn kú lásán ni tí ò jíǹde, ìtumọ̀ ikú Jésù sì bọ́ sásán, nítorí ikú Jésù ò nítumọ̀ tí Jésù ò bá jíǹde. Àjíǹde Jésù ló jẹ́ kí àwa ènìyàn náà lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé àjíǹde tí Jésù jíǹde láti inú ipò kú, òun ló jẹ́ kó ṣeé ṣe fún un, nítorí pé òun náà ti jíǹde, ó ti ní ìyè. Òun la ṣe máa ń pè ní àkọ́bí nínú àwọn òkú. Ọ̀rọ̀ yẹn pé àkọ́bí nínú àwọn òkú ni wípé òun ni ẹni àkọ́kọ́, ènìyàn àkọ́kọ́ tó kọ́kọ́ jíǹde láti ipò òkú. Ipò òkú wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Kì í ṣe nípa pé ènìyàn tí ó kú nípa ẹran ara, pé ẹnìkan ó l'accident àbí wọ́n yìnbọn fún àbí wọ́n gé orí ẹ̀. Rárá, irú ẹni bẹ́ẹ̀ ò kú. Bíbélì ni pé ó bọ́ sí ayé mìíràn tí à ń pè ní àpáàdì. Ẹ̀gbẹ́ Bíbélì jẹ́ kó yé wa nígbà tí Jésù ń sọ̀rọ̀ nípa òwe ọlọ́rọ̀ àti Lásárù, ó ní ní ọ̀run àpáàdì pé apá ibì kan wà fún àwọn olódodo, apá ibì kan wà fún àwọn ẹlẹ́ṣẹ̀. Ní ọ̀run àpáàdì ní gbogbo àwọn tó ti kú kí Jésù tó dé, ọ̀run àpáàdì ní gbogbo wọn wà. Ìdí nìyẹn tí gbogbo ọmọ Ọlọ́run fi ní láti ní òye yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa ọ̀run àpáàdì, ó yàtọ̀ sí adágún iná àìléru. Ṣẹ̀rí adágún iná àìléru òun ní ikú ẹlẹ́ẹ̀kejì. Ibẹ̀ ni àwọn ẹnikẹ́ni tó bá ti lọ bẹ̀, ibẹ̀ ni ikú ayérayé. Ó yàtọ̀ sí ọ̀run àpáàdì. Ọ̀run àpáàdì ní gbogbo ènìyàn tó bá ti kú. Ìyẹn ni pé ibi tí ẹ̀mí wọn ń lọ sí kí Jésù tó dé, ibẹ̀ ni wọ́n wà. So nǹkan tí Jésù wá ń sọ níbí ni pé ní ikú tí Jésù kú yẹn ni pé Jésù náà wá lọ, ó lọ pẹ̀lú àwọn tó wà ní ọ̀run tó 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 ti tó tó nípasẹ̀ ikú tí Jésù Kristi kú. Ìyẹn ni pé òun náà pẹ̀lú ènìyàn ní ìpele ibi tí èèyàn ti ṣe kí ni o, tó ti yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé nínú ọ̀rọ̀ Jésù Kristi nígbà kan tí Jésù ń wàásù, tí ìkan nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ wá bá tó ní pé Jésù, èmi náà fẹ́ máa tẹ̀lé ẹ. Tí Jésù ní pé ó yá, jẹ́ ká jọmọ̀ lọ, oníjọ́ kàn fún mi ní oore ọ̀fẹ́ tí wọ́n ó fi lè lọ sin àwọn aráalé mi, a ní ìsìnkú ta fẹ́ ṣe. Oní tá bá ti parí ẹ̀ kété, màá wá máa báyìí. Jésù ní fi àwọn òkú sílẹ̀ kí wọ́n máa ṣe ìtọ́jú ìsìnkú. Jésù pe àwọn ènìyàn tó sì wà láàyè ní òkú. Kí ni ìdí? Nítorí pé gbogbo ènìyàn tó wà láyé yìí lọ́wọ́lọ́wọ́ ni ó ti kú. Kí ni ìtumọ̀ ikú? Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní pé ikú ni ìgbésí ayé tí ò ní Ọlọ́run, ìgbésí ayé tí ó ti tó ti kùnà ògo Ọlọ́run, ìgbésí ayé tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìtumọ̀ ikú nìyẹn. Ìyẹn ni pé Jésù Kristi náà ó darapọ̀ mọ́ àwọn tí a yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Mo ṣàlàyé ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé ikú Jésù Kristi ó kọjá pé à ń fẹ́ gbaná, pé a fi ọkọ̀ gún lẹ́gbẹ̀ẹ́. Lóòótọ́ àwọn nǹkan yìí ló fi àfiwé irú nǹkan tí Jésù tó ń faradà nínú ẹ̀mí lọ́hùn, ó fi ṣàfiwé fún wa ní ojú ara kó lè yí àwa náà nípasẹ̀ ẹran ara wípé ikú tí Jésù wá là kọjá, ikú oró ni. Ìyẹn ni pé nínú ẹ̀mí, ìyapa wà láàrin Jésù Kristi àti Ọlọ́run. Nítorí kí ni o? Jésù Kristi náà ti di ẹ̀ṣẹ̀. Kí dẹ̀ ni èrè ẹ̀ṣẹ̀? Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Òun ni Jésù Kristi ṣe pariwo lórí igi, ó ní pé bàbá mi, bàbá mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?
Jésù ò kàn déédéé sọ ọ̀rọ̀ yẹn pé nítorí pé ó fẹ́ sọ, ó sọ nítorí nǹkan tó ń fúnra ẹ̀ ní ìrírí ni. Ṣé mọ̀, tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé tí ò ní Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé tí ò ní ìmọ́lẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé tí ò tiẹ̀ mọ Ọlọ́run rárá rárá. Irú nǹkan tó ṣẹlẹ̀ tí Jésù nìyẹn. So Jésù náà wá pẹ̀lú àwa ènìyàn nínú ipò òkú tá a wà. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin ikú ti Jésù Kristi àti ikú Ádámù, ẹ má gbàgbé pé ikú Ádámù ni gbogbo wa gbà kú. Ìyẹn ni pé nípasẹ̀ Ádámù làwa fi jẹ́ ẹni tó ti kú. Ikú méjì ló wà, ikú Ádámù àti ikú Jésù Kristi, nítorí gbogbo ènìyàn tó kù nínú abẹ́ ikú Ádámù ni wọ́n wà. Nípasẹ̀ ikú Ádámù, ìyẹn ni pé kò ṣeé ṣe fún Ádámù àti rí ìyè mọ́. Nítorí kíni? Ádámù kò gba ìyè kó tó di pé ó rí ikú. Ṣùgbọ́n ẹ wo ọ̀rọ̀ Jésù Kristi kó tó kú, ó ní, "Olúwa, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Kí ni ìtumọ̀ ìyẹn? Ni pé Jésù gẹ́gẹ́ bí ènìyàn, ó gbàgbọ́ pé Ọlọ́run lè jí òun dìde. Òun ló ṣe sọ pẹ̀lú ẹnu rẹ̀ pé, "Olúwa, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Ìtumọ̀ rẹ̀ ni pé mo gbàgbọ́ wípé o lè jí mi dìde padà nínú ipò òkú yìí. Ẹ má gbàgbé pé Jésù Kristi wá nítorí pé ó fẹ́ kú. Ìdí nìyẹn tí Jésù fi gba ẹ̀ṣẹ̀ gbogbo aráyé sínú ara ẹ̀. Jésù ò kàn wá láti wá kó ẹ̀ṣẹ̀ aráyé lọ rárá. Ẹ̀ṣẹ̀ ara, Bíbélì ni pé a ka gbogbo ẹ̀ṣẹ̀ aráyé sí lọ́rùn. So Jésù gangan wá ní ẹ̀ṣẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ tẹ́ ń dá, tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ tẹ́mi ń dá, òun gangan ni Jésù Kristi. Nígbà tó wà lórí igi àgbélébù, ẹ̀ṣẹ̀ gbogbo aráyé ó wọ inú Jésù Kristi. So Jésù Kristi gangan wá di ẹ̀ṣẹ̀. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 19 títí dé ìsàlẹ̀, ó ṣàlàyé dáadáa wípé Jésù Kristi wá di ẹ̀ṣẹ̀ wa. Ìyẹn ni pé a wá ṣe ìdájọ́ fún ẹ̀ṣẹ̀ wa. Ìyẹn ni pé ẹ̀ṣẹ̀ wa gba ìdájọ́ lórí igi àgbélébù. Ìyẹn ni pé a wá dá Jésù lẹ́jọ́ ikú. Jésù yapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí Jésù wá rí i pé ikú ti wá dé báyìí, ṣe nínú ipò òkú yẹn ló ti wá pariwo wípé, "Olúwa, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Ẹ jẹ́ ká wo ìgbésí ayé Ádámù nígbà tí Ádámù kú. Ẹ má gbàgbé pé nígbà tí ó jẹ èso, ní Bíbélì sọ wípé ó kú. Ó ní pé ìjọ́kíjọ́ tí wọ́n bá ti jẹ èso, ìjọ́ náà ni ìwọ yóò kú. Ìjọ́ tí Ádámù dẹ̀ jẹ èso, Bíbélì ní pé ó kú. Ìyẹn ni pé Ádámù yapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Ádámù yapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run, kí ni ọ̀rọ̀ tó sọ? Ẹ wo nǹkan tí Bíbélì sọ ní ìwé Genesis orí 3. Ó ní, "Nígbà tí mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù rẹ sì bà mí." Kí ló wá lọ ṣe? Ó lọ farapamọ́. Ìyẹn ni pé kò ní ìgbàgbọ́ wípé Ọlọ́run lè gbà òun là ní oríṣi onírúurú ipò tó wù kó ń lè wà. Ó gba ìbẹ̀rù láàyè, ó gba ẹ̀ṣẹ̀ láàyè, èyí tá à ń pè ní àìgbàgbọ́, èyí tó wá nípasẹ̀ àìgbọràn sí ohun tí Ọlọ́run ṣe. Ṣùgbọ́n ẹ wo Jésù Kristi, Ádámù kejì, nígbà tó wá lẹ́yìn ìgbà tí ó kú, ó tún lè sọ. Ìyẹn ni pé ó fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ ìgbàlà. Òun la ṣe ń pè ní àkọ́bí. Òun ní ẹni àkọ́kọ́, òun ní ènìyàn àkọ́kọ́ tó kọ́kọ́ rí ìgbàlà láti ipò òkú. Jésù wá. Ìdí nìyẹn tó fi ṣeé ṣe fún Jésù àti jíǹde ní ọjọ́ kẹta. Nítorí kíni? Nípasẹ̀ ọ̀rọ̀ tó sọ, òun ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ rí ìgbàlà. Bíbélì sọ pé a fi àtipasẹ̀ agbára ẹ̀mí mímọ́ a fi gbé e dìde ní ọjọ́ kẹta. Ní ìwé Róòmù orí 8, ó ní pé tí ẹ̀mí tí ó gbé Jésù dìde, tí ẹ̀mí kan náà bá ń gbénu, ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ló gbé Jésù dìde kúrò nínú ipò òkú. Kí ni ìdí tí ẹ̀mí Ọlọ́run fi wá tí ó fi ní agbára àti lè gbé Jésù dìde kúrò nínú ipò òkú? Ṣé nítorí pé ẹ̀mí Ọlọ́run fẹ́ ṣe ni? Rárá. Ṣùgbọ́n nítorí pé Jésù Kristi ti fi ẹnu rẹ̀ jẹ́wọ́ wípé, "Olúwa, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá máa ní ìyè àìnípẹ̀kun, ó gbúdọ̀ jẹ́ ènìyàn tó gbàgbọ́ nínú ikú àti àjíǹde Jésù. Yẹn ni pé nínú ikú Jésù, ó ti kú. Nípasẹ̀ pé kóun náà lè rí àjíǹde Jésù, òun náà gbúdọ̀ jẹ́wọ́ Jésù ní Olúwa, nítorí pé Jésù wá ti di àkọ́bí. Ìyẹn ni pé òun ni olùpilẹ̀ṣẹ̀ ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́ rí ìyè àìnípẹ̀kun báyìí, òun náà gbúdọ̀ gbàgbọ́ nínú ọkàn rẹ̀, ó dẹ̀ gbúdọ̀ jẹ́wọ́ wípé Jésù Kristi kú, nítorí pé Jésù Kristi náà tó jẹ́ àkọ́bí yìí, òun náà jẹ́wọ́ nígbà náà wípé, "Ọlọ́run, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi rí." Gẹ́gẹ́ a gbúdọ̀ fi ìgbàgbọ́ wa, a gbúdọ̀ kọjú ìgbàgbọ́ wa sí Ọlọ́run, nígbà náà la tó lè rí ìgbàlà. Ìtumọ̀ àjíǹde Jésù Kristi nìyẹn. Tó bá jẹ́ pé Jésù Kristi kàn kú ni, kò sí ìyàtọ̀ tó máa ṣẹlẹ̀ sí ayé àwa ènìyàn. Àkànṣe rí pé a ti dá Jọ fún ẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n a ò ní ní ìyè àìnípẹ̀kun, nítorí nǹkan méjì tí Jésù Kristi wá ṣe ní ayé yìí. Màá sáré sọ yẹn ní ráńpẹ́. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó parí lórí ẹ̀kọ́ ikú àti àjíǹde Jésù yìí. Nǹkan méjì ni Jésù wá ṣe ní ayé. Nǹkan àkọ́kọ́ ni pé ó wá láti wá gba ìyè àìnípẹ̀kun gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ̀kejì ni pé kì í wá ṣe pé ó gba ìyè àìnípẹ̀kun nìkan, ṣùgbọ́n ó wá láti wá ra ènìyàn padà. Ṣe wá rí àjíǹde Jésù Kristi ló mú kí ìràpadà ènìyàn ṣeé ṣe. Tó bá jẹ́ wípé láti gba ìyè àìnípẹ̀kun nìkan ni, ikú Jésù ó ti ṣí ọ̀nà sí ìyè àìnípẹ̀kun, nítorí Jésù Kristi ó ti gba ìdájọ́ ẹ̀ṣẹ̀. Ó ti gba ìdájọ́ ẹ̀ṣẹ̀ nítorí pé ẹ̀ṣẹ̀ ti wọ inú rẹ̀, ó sì ti kú. Ikú dẹ̀ ni èrè ẹ̀ṣẹ̀. So ìdájọ́ ẹ̀ṣẹ̀ ti sọ̀kalẹ̀ sórí Jésù Kristi, ṣùgbọ́n ikú rẹ̀ lásán kò tó láti gba àwọn ènìyàn yòókù là, nítorí ẹnikẹ́ni tó bá máa rí ìgbàlà, ó gbúdọ̀ gba ìyè àìnípẹ̀kun. Ìdí nìyẹn tí agbára Ọlọ́run fi jí Jésù dìde ní ọjọ́ kẹta. Nípasẹ̀ àjíǹde Jésù Kristi lòun náà ṣe ló fi lè wá gẹ́gẹ́ bí ènìyàn láti lè wá máa fún ènìyàn tó ti wà ní ipò òkú ní àjíǹde, nítorí pé òun fúnra ẹ̀ ti ní ìyè àìnípẹ̀kun. Ẹ bá wo ìwé Róòmù mẹ́yẹn, ó ní pé Ádámù àkọ́kọ́ ó jẹ́ alààyè ọkàn, ó ní ṣùgbọ́n Ádámù ẹ̀kejì ó jẹ́ ẹ̀mí tó ń fi ìyè fúnni. Nítorí kí ni? Òun kú, ó dẹ̀ jíǹde, ṣùgbọ́n Ádámù àkọ́kọ́ ó kú, kò dẹ̀ jíǹde. Nípasẹ̀ àjíǹde Jésù Kristi yìí, òun ni ìgbésí ayé gbogbo ènìyàn ní ayé yìí ṣe lè rí ìyè àìnípẹ̀kun. Òun la ṣe ń sọ fún gbogbo ènìyàn wípé ikú àti àjíǹde Jésù kò ń ṣe fún Kìrìsìtẹ́nì nìkan, kò ń ṣe fún ọmọ pásítọ̀ nìkan tàbí ẹnikẹ́ni tó bá ń lọ. Ikú àti àjíǹde Jésù ó wà fún gbogbo ènìyàn, kò ní ṣe irú èèyàn tẹ́ ẹ jẹ́ àbí irú ẹ̀sìn tẹ́ ẹ ní. Ikú àti àjíǹde Jésù ó wà fún ẹ̀yin náà, ó wà fún ẹ̀yin náà dádì, ó wà fún ẹ̀yin náà mọ́mì, ó wà fún ẹ̀yin náà ẹ̀gbọ́n mi àti àwọn àbúrò mi tó ń gbọ́ mi gbogbo. Ẹnikẹ́ni tí ò bá ti ní ìyè àìnípẹ̀kun, kò sí bó ṣe fẹ́ rí Ọlọ́run. Torí mo èmi àtẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo wá ń bi, mo ní mo gbà ó ok, ó gbàgbọ́ nínú Jésù Kristi, èmi ò bá ẹ jiyàn, ṣùgbọ́n ìbéèrè kan ni mo fẹ́ bi ẹ́. Nígbà tó bá kú, níbo ló ń lọ? Ó ní ọ̀run. Mo ní òkè, kí ni nǹkan tó fún ẹ ní ìgboyà pé tó bá kú bó ṣe wà pé wàá lè dúró níwájú Ọlọ́run? Mo bí, mo ní ṣé o mọ̀? Ó ní rárá. Mo ní òkè, ìwọ fúnra ẹ mọ̀ pé aláìmọ̀ kan kò lè wọ ìjọba Ọlọ́run. Kí ló wá máa ṣẹlẹ̀ sí ẹ̀ ǹgbà tó bá kú? Ó ní ká kúrò lórí ẹ̀. Mo ní kì í ṣe pé ká kúrò lórí ẹ̀. Kí ní tá à ń sọ yìí, à ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé wa, ó kọjá gbogbo eléyìí tá à ń bá kánú ayé. Ẹni tó dàgbà jù nínú ayé ló lò 200 years. Tàbá sọ̀rọ̀ nípa ìyè àìnípẹ̀kun, one ṣe rí 1 million years ó sì dàbí 1 second, nítorí ìyè àìnípẹ̀kun, à ń sọ̀rọ̀ nípa ayé ayé àti ayérayé. Báwo la ṣe rí kéèyàn wá má ní kò ní dáa kí kémi àti yín ká má jọ gbádùn ìgbésí ayé wa títí ayérayé. Ṣe gbogbo eléyìí tá à ń ṣe ní ayé yìí fún ìgbà díẹ̀ ní, kódà kò tó ìṣẹ́jú àáyá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtumọ̀ ìyè àìnípẹ̀kun, kí wá ní nǹkan tó máa ná wa láti gba ẹ̀bùn ọ̀fẹ́ tí Ọlọ́run pèsè fún wa yìí, pé ohun tó nílò láti ṣe o ni pé kàn gbàgbọ́ wípé a ti kó ẹ̀ṣẹ̀ lọ, ó tán. Nǹkan tá a dẹ̀ ṣe nígbà tí o ò sí mẹ́, á dẹ̀ kà sí Ọlọ́run pé ìwọ náà pé o ti gba ìdájọ́, nítorí pé kí ni? A ti dá Jésù lẹ́jọ́. Ìdájọ́ tí a dá Jésù yìí ni wípé ìdájọ́ tó yẹ kó gbà, a ti dá ẹlòmíràn. Kí wọ́n kàn gbà á, kí wọ́n náà dẹ̀ ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé tí ìwọ náà bá ti gbàgbọ́, wọ́n ò ní kú mọ́. Ìwọ ti ré ikú kọjá, ìwọ ti tipasẹ̀ oore ọ̀fẹ́ tí Jésù pèsè, o ti kúrò láàárín àwọn tí ó lọ sínú ìparun ayérayé. Ìtumọ̀ ìgbàlà tí à ń wàásù fún gbogbo ènìyàn lélẹ́yìí. Nítorí náà, tá bá rí ẹnikẹ́ni tó sì ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, ìbá dáa ká dẹ̀ rọra ṣe ká gbàdúrà ní kíákíá yìí o, ká jọjọ gbàdúrà papọ̀, kẹ́yìn náà lè ní ìyè àìnípẹ̀kun, kẹ́yìn náà lè bọ́ lọ́wọ́ ikú tó ń bọ̀ lórí ọmọ ènìyàn, nítorí gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Jésù Kristi, Bíbélì ni pé yóò ní ìyè àìnípẹ̀kun, kò sì ní kú mọ́. Ìyẹn ni pé kò ní lọ sí ọ̀run àpáàdì iná, kò ní lọ sí inú ikú ẹlẹ́ẹ̀kejì. Irú ẹni bẹ́ẹ̀ ó ti ré ikú ẹlẹ́ẹ̀kejì kọjá, nítorí pé a ó ka ẹni bẹ́ẹ̀ sí olódodo, nítorí wípé kí ni? Ó ti gbàgbọ́ nínú Jésù Kristi. Ẹ tá bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ mi nílé lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, tó dẹ̀ wá pé ah, ó dàbí ẹni pé nǹkan tí arákùnrin sọ yìí, ó dà pé ó yẹ kémi náà ni o, nǹkan kí la máa ṣe?
A kàn gbọ́wọ́ lókàn àyè wa. Àwọn dẹ̀ tá tí gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ tó bá di pé àwa fúnra wa náà ti ní ìdánilójú tó dẹ̀ yé wa, táwa náà gbà á gbọ́, tá a dẹ̀ fẹ́nu ara wa jẹ́wọ́ rẹ̀, ó ti tán, àwa náà ní ìyè àìnípẹ̀kun. Ẹ wí tẹ̀lé mi, ẹ sọ pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú nítorí mi, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Fún ìdí èyí mo gba ìyè àìnípẹ̀kun, mo gba ìyè àìnípẹ̀kun sínú ọkàn mi, èmi náà yóò máa tẹ̀lé ọ, mo fayé mi fún ọ láti òní lọ. Jésù Kristi Olúwa wa, àmín. Tẹ́yìn náà bá ti sọ nǹkan tá a jọ sọ tán sí, ó tán o, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin náà ti ní ìyè àìnípẹ̀kun nìyẹn. Nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣe láti sìn yín lọ ni pé kẹ́ ẹ wá máa kẹ́kọ̀ọ́ nípa bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ kí ayé yín ṣe rí. Ṣe mọ̀ pé ní àwọn àwárí tá a ti ṣe kọjá lọ nípasẹ̀ ìjọba Ọlọ́run, mo jẹ́ kó yé wa, mo ní ohun lára àwọn nǹkan tí ìyè àìnípẹ̀kun fún ènìyàn, òun ni ìwòsàn pípé, òun ni àlàáfíà, òun ni ayọ̀. Ṣe rí nǹkan mẹ́ta yìí, ó ju bẹ́ẹ̀ o, mo kàn dárúkọ wọn yẹn. Ṣe rí nǹkan mẹ́ta ó pẹ̀lú nǹkan àǹfààní tẹ́ ní lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, tá bá rí ẹnikẹ́ni tó wà lábẹ́ àìsàn, ẹ jẹ́ kẹ́ni bẹ́ẹ̀ kó kàn máa wo ara ẹ̀ wò. Bí mo ṣe ń sọ̀rọ̀, agbára Ọlọ́run ti pasẹ̀ inú mi bọ́ sínú ayé ẹni bẹ́ẹ̀. Ẹ wo ara, bí mo ṣe ń sọ̀rọ̀, ẹnikẹ́ni tó bá wà ní ìpele àìsàn, ẹ wo ara yín wò nípasẹ̀ ọ̀rọ̀ mi, ẹni bẹ́ẹ̀ ti gba ìmúláradá. Kí ni ìdí? Nítorí pé ìyè àìnípẹ̀kun wà nínú mi, nítorí pé ẹ dẹ̀ ti gbàgbọ́ nínú nǹkan tí mo sọ, agbára Ọlọ́run ti kúrò nínú mi, ó ti jáde sí inú àgọ́ ara yín lọ́wọ́lọ́wọ́. Ẹ ti ń rí ìyípadà. Ẹ jẹ́ ká gba ẹ̀rí yín ní àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yín, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run ti ń wo ayé ẹnìkan sàn lọ́wọ́lọ́wọ́. A bá rí ẹnikẹ́ni tó wà nínú gbèsè tàbí ìpòrúru tàbí làálàá kan, nítorí pé ẹ̀yin ti ní ìyè àìnípẹ̀kun lọ́wọ́lọ́wọ́ yìí, agbára Ọlọ́run ti mú ayé yín padà bọ̀ sípò. Ṣé ẹni tó ní ìyè àìnípẹ̀kun, yàtọ̀ sí pé bóyá ó ti rí ikú kọjá nínú ayé yìí, ó jẹ́ ènìyàn tó ní àlàáfíà. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá farabalẹ̀ ṣàlàyé nípasẹ̀ àwọn nǹkan méjì tí Jésù Kristi ṣe nígbà tó wá sáyé yìí, àti wípé níbo ni Jésù Kristi wà lọ́wọ́lọ́wọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé Jésù ti kú, ó ti lọ. Rárá, Jésù ò kú tó lọ. Ó sọ kó tó kú, ó ní pé èmi yóò lọ́jọ́ kẹta, èmi yóò sì jíǹde. Ìyẹn ni pé Jésù Kristi sì wà láàyè títí dòní olónìí yìí, títí ayérayé. Jésù Kristi ò kú, ó wà láàyè síbẹ̀, ó dẹ̀ wà, ó súnmọ́ wa, ó wà níbi tá a wà ní gbogbo ìgbà ló fẹ́ bá wa sọ̀rọ̀. Irú ìgbésí ayé tí Ọlọ́run fẹ́ kí ẹ máa gbé ní, kí ayé tiyín náà kó lè nítumọ̀. Ẹ̀yin ẹ kàn wò fún bí àpẹẹrẹ ní ìparí, kí ká tó kásẹ̀ ètò yìí ńlẹ̀, mo fẹ́ bi wá ní ìbéèrè kan. Tí Jésù bá farahàn wá nínú yàrá wa, kó ní pé ọmọ, láti èní lọ, mi ò tún ní rá lọ, màá máa dúró tiẹ̀ gbogbo bí tá a bá ń lọ, àjọjọ máa rìn lọ, gbogbo nǹkan tó bá fẹ́ máa bí mi. Báwo lẹ ṣe rò pé ìgbésí ayé wa ṣe máa rí? Bẹ́ẹ̀ ni ìgbésí ayé ẹnikẹ́ni tó bá ti ní ìyè àìnípẹ̀kun ṣe rí, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ ti ń gbé Jésù káàkiri níbi tó bá wà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbésí ayé yín gbúdọ̀ dùn, ó gbúdọ̀ ní ìtumọ̀ tẹ́ bá mọ ìtumọ̀ pé kéèyàn gba ìyè àìnípẹ̀kun. Ẹ tá bá rí ẹni tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lónìí, àwọn ètò wa tá a ti ṣe sẹ́yìn wà lórí ẹ̀rọ ayélujára YouTube wa. Ẹ kàn tẹ Àwárí Spirit Philip lórí Kaftan TV Yorùbá, ẹ rí àwọn ẹ̀kọ́ tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn. Màá rọ̀ yín pé kẹ́yìn náà lọ farabalẹ̀ gbọ́ àwọn ẹ̀kọ́ yìí, torí ó máa ràn yín lọ́wọ́ láti tún lè jẹ ìgbádùn ìyè àìnípẹ̀kun tẹ́yìn náà ti rí nínú Jésù Kristi. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ó tún dàbọ̀, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.